Sórí ìyàtọ̀ tí ó wà nínú n tá máa fi ń ṣe àpèjúwe ọ̀rọ̀, ibi tá à ń wò níwájú wa yìí, òun ni a mọ̀ sí Chinatown. Láti ìjọ́ tí àwa Yorùbá ti ń wá sí United Kingdom, a tí ní Yorùbá town, ìyẹn ní Central London. Sórí pé Central London ní bíbáyìí, kò ń ṣe ní inú àdúgbò tí gbogbo wa ti ń operate tá à ń pera wa ní ọmọ Yorùbá. À ń sọ pé ní Central gangan, this is the Chinatown tí ò ń wò ní iwájú ẹ̀ yìí, and this is a strategic thing tí àwọn Chinese ṣe by making sure pé àwọn ní landmark tí ó jẹ́ tọ̀dọ̀ tiwọn. Kí ló dé tí àwa ò ní landmark? Nítorí pé Nàìjíríà ni à ń jẹ́. Tó bá jẹ́ pé Yorùbá ni wá, àwa náà work towards that. Sórí gbogbo ohun tó wá ń wò yìí, àbọ̀rọ̀ mi ò yẹ nísìn, it is just indication pé tá a bá wà nínú Nàìjíríà, we are not representing ourselves as Yoruba people. À ń represent Nàìjíríà ni, and kò make any sense pé àwa ọmọ ìran ọmọ aládé tí bàbá Awólọ́wọ̀, as far back as 1957 ni wọ́n ti negotiate that constitution. But tó bá yẹ pé a dá dúró bí Yorùbá, àwa náà lè ní n tá à ń pè ní Yorùbá town. Gbogbo ohun tó máa máa jẹ níbí báyìí títí dé ìsàlẹ̀ lọ́hùn, òun ni oúnjẹ àwọn Chinese. Bí oríṣiríṣi ìlú ṣe wá ń wá, gbogbo wọn ló ti mọ̀ nípa Chinatown. So kò sẹ́ni tó bá wá sí United Kingdom, tó bá wá sí London precisely, tí kò ní wùn ẹ́ pé kò ṣeré wá sí Chinatown. Significant landmark ni, ó wà very very important. Ilé tí wọ́n tún wá ń jẹ́ kí ó busy jù báyìí lọ ni pé coronation tí wọ́n ń ṣe, ìyẹn ní London lẹ́ni oṣù karùn-ún, ọjọ́ kẹfà, Saturday ní UK. Sórí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni ó ń wá, oríṣiríṣi ẹ̀yà, oríṣiríṣi ìlú. A fẹ́ gba Yorùbá country, kò tako ẹ̀sìn kankan, kò tako ẹ̀sìn Mùsùlùmí, kò tako ẹ̀sìn Kìrìsìtẹ́nì. N tá à ń béèrè fún ni pé ẹ̀tọ́ wa tí bàbá wa Professor Adébánjí Akíntóyè tí wọ́n ní ìran Yorùbá ti ń bẹ kó tó di pé àwọn òyìnbó aláwọ̀ funfun dé tí wọ́n wá da gbogbo ẹ̀rú. And these are the reason why we are saying ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà, ká ṣe kí ni, ká tẹ̀síwájú. Koiki Media, bringing the world closer to your doorsteps.